Báwo ni ìbá ṣe dùn tó kí bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́ dìde rìn lọ́gán, torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti ń retí iṣẹ́ ìyanu pé kí bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́ dìde kó fẹsẹ̀ méjèèjì rìn lọ́jọ́ kan. Àwa ta sì ní ìgbàgbọ́ bíi Sarah, Abraham àti Anna sì wà láyé yìí, nítorí ohun tí Ọlọ́run lè ṣe, èmi ènìyàn ẹlẹ́ran ara lásán mi ò tí ì mọ̀, nítorí pé ìyanu ni Ọlọ́run, ìyanu sì lé orúkọ rẹ̀. Ìyanu tó ga jù láyé tí yóò ṣẹlẹ̀ tó mi gbogbo àgbáyé láàyè ni wípé kí bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́ dìde kó fẹsẹ̀ méjèèjì rìn, torí pé níwọ̀n ìgbà tá ò bá ti kú, a onígbàgbọ́ a ó padà jẹran tó tún ju erin lọ. Ẹ̀yin Létí Ọ̀fẹ́ Fans Club, kílẹ̀ rí sọ sọ́rọ̀ yìí?
Ọkàn mímọ́